Òláṣọ onílé fìmọ̀kímọ̀ bora. Ògún aláàdá méjì, ó fi ìkan ṣánko, ó fi ìkan yẹ̀nà ọjọ́ Ògún.
Ìlú Oǹdó jẹ́ ìlú kan pàtàkì nílẹ̀ Yorùbá tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé níbi tí wọ́n ti máa ń ṣe ọdún Ògún lẹ́ẹ̀kan lọ́dún. Ògún jẹ́ ọ̀kan lára àwọn òòṣà pàtàkì tá a ní nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé ó di dandan ká máa bọ Ògún ni wọ́n ṣe máa ń sọ pé Ògún yè móye o. Bí Ifá ti tẹ àwọn ìlú kan dó nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ pẹ̀lú ni Ògún wà tó sì jẹ́ wípé ó rọ̀ wá látàjùlé ọ̀run. Ní ìṣẹ̀ǹbáyé, àwọn tó ń ṣe ọdún Ògún wọn máa fi ewé bora. A ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ká gbàgbé mọ̀rìwò. Ní ìgbàanì, àwọn tó ń bọ̀gún wọn máa da aṣọ bo ara, ṣùgbọ́n nígbà tí ojú wà là lóde wípé wọ́n ń fi aṣọ bo ara wọn. Ògún ṣe pàtàkì nílẹ̀ Yorùbá tó sì jẹ́ wípé òòṣà kan tó lágbára ni. Ká bọ̀gún, ká sògún, ká mọ̀gún, ohun tó lágbára ni. Ọ̀rọ̀ tó máa ń jáde láti ẹnu àwọn ènìyàn ni pé mo mọ̀gún, mo sògún, mo bọ̀gún, mo fògún gbárí. Ògún jẹ́ ohun kan tó lágbára tí a bá ń fògún gbárí. Àpàyìndà rẹ̀ máa ń lágbára gidi torí Ògún wà lára àwọn ohun tí gbogbo ènìyàn ń lò káàkiri àgbáyé. Ó ní àwọn kan tó jẹ́ pé wọ́n yan iṣẹ́ Ògún láàyè ní ṣíṣe. Tá bá ń sọ̀rọ̀ nípa àgbẹ̀dẹ, blacksmith, tá bá ń sọ̀rọ̀ nípa bricklayer, tá bá ń sọ̀rọ̀ nípa mechanic, kódà kò sẹ́ni tí kò kí fi Ògún ṣiṣẹ́. Ògún lágbára púpọ̀ nílẹ̀ Yorùbá. Ògún yè mòye o, Ògún yè mòye. Àwọn kan tiẹ̀ sọ wípé Ògún fẹ́ Ọya gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀, ṣùgbọ́n látàrí ọ̀rọ̀ tá a gbọ́ láti ẹnu bàbá Ẹ̀gbẹ̀dì tìlú Oǹdó, èyún bàbá olóyè àgbà Fágùn, wọ́n fi yé wa wípé ohun tó bá lolúwa ló lè fi ẹnu rẹ̀ sọ. Bàbá ṣàlàyé ní ṣókí nípa ohun tí ó rọ̀ mọ́ ẹni tó jẹ́ ìyàwó Ògún. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu bàbá olóyè àgbà Fágùn tí wọ́n jẹ́ Ẹ̀gbẹ̀dì tìlú Oǹdó. Bàbá ní ìdálù nìṣèlú. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ní ohun kan tí wọ́n ń fi ẹnu ara wọn sọ látàrí bí Ògún ti jẹ́. Bàbá ní Ògún rọ̀ wá látàjùlé ọ̀run tó sì rọ̀ sí Ilé Ifẹ̀. Wọ́n ní ìlú Ilé Ifẹ̀ ní Ògún ń gbà tó ti ń káàkiri àwọn ìlú nílẹ̀ Yorùbá. Wọ́n ní a máa ń lo ẹmu èyún láti ṣògùn. Wọ́n láwọn kan máa fi ajá bọ̀gún, pàápàá jùlọ ẹran ajá jẹ́ ohun tá a máa ń lò tá a bá fẹ́ sá Ògún. Wọ́n ní a lè yọ irin sílẹ̀ o tá a bá ń sọ̀rọ̀ Ògún, Gods of Iron. Bàbá kí Ògún fún wa pẹ̀lú bí wọ́n ti ní Ògún lákàyé ọ̀sìn malẹ̀ ọ̀làsánlé fìmọ̀ kímọ̀ bọ́lá fìmọ̀ kímọ̀ bọ́ra olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀ Ògún onírè. Ògún tó jẹ́ wípé ó wà lára nǹkan tó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Ibà lọ́wọ́ gbogbo ẹni tó ń sa Ògún nílẹ̀ Yorùbá, àjúbà lọ́wọ́ yín, ẹ jẹ́ kójú wá sí. A gbé ọ̀rọ̀ yìí jáde èyàn láti fi ṣe ìwúrí fún àwọn tó ń sa Ògún nílùú Oǹdó, tá a sì ń gba àjọ UNESCO nímọ̀ràn kan wá buwọ́lu ayẹyẹ ọdún Ògún ṣíṣá tó máa ń wáyé ní ìlú Oǹdó lẹ́ẹ̀kan lọ́dún. Kó tó di wípé a máa sá Ògún ní ìlú Oǹdó, ó ní ìgbà tí wọ́n á fi pe ara wọn jọ sí ààfin ọba aláyé, bàbá ọba ọ̀mọ̀wé Victor Adésínbọ̀ Kínládéjọ Gílò kẹta, ọba aládé tìlú Oǹdó tí wọ́n jẹ́ orí adé, níbi tí wọ́n ò ti dá ọjọ́ tí wọ́n ò ṣe Ògún. Ògún sísá tọdún èyí ló máa wáyé ní ọjọ́ 11 àti ọjọ́ 12. Ọjọ́ 11 ní ọjọ́ àìsùn Ògún, tí ọjọ́ 12 sì jẹ́ ọjọ́ tá a máa sá ò. Ògún sísá ní ìlú Oǹdó ló jẹ́ wípé àtoníwá àtẹlẹ́gbẹ̀ ló máa ń wálé fún ọdún Ògún tìlú Oǹdó. Gbogbo ọmọ Oǹdó nílé lóko lẹ́yìn odi ló máa ń wà ńbẹ̀ tí àpẹẹrẹ rẹ̀ sì ti hàn. Ẹ wo ìgbáradì ọdún Ògún, èyí ò ní àwòrán bí bàbá Ẹgbẹ̀dì tìlú Oǹdó ti lọ mú Ògún wá, èyí ò láti inú oko, tí ó ń ṣe àpẹẹrẹ pé ọdún Ògún tìlú Oǹdó ti pé ó ti kọ̀. Bákan náà, bàbá Ẹgbẹ̀dì tìlú Oǹdó sọ̀rọ̀ látàrí bí àwọn èèyàn ṣe máa ń ṣe ọdún Ògún nílùú Oǹdó.
Ọdún Ògún lábá ti bẹ̀rẹ̀ ọdún ní oṣù kẹ́ni ọdún, tó bá ti di oṣù kẹsàn-án, àwa àtijọ́ ọdún Ògún. Oṣù kẹsàn-án sọdún Ògún. Ògúnládé jẹ́ tó gbó níbo wá ṣẹ. Ògún fún Ilé Ifẹ̀, ó dáná arọ́, ó rọ̀kọ̀ rẹ̀ sí, ó rọ̀kọ̀ tí ó mú obìnrin obìnrin lé ire òun lẹ́fọ̀ Ìbàdàn àmọ̀ òṣèlú òkò tí Ògúnládé kọ́ nígbà tó nígbà bẹ́ẹ̀ padà lọ sí ìsálú ọ̀run nígbà ó ti wá. Ògúnláká ayé ọ̀ṣẹ̀ máa ń olómi lẹ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Aṣọ ayé
Màkímà bóra.
Ẹ padà lọ sí ìgbà ó ti wá ilé ọjọ́ náà tó lókùnládé rò sí. Ètò òyìnbó lè fẹ̀dọ̀ ọjọ́ ètò òyìnbó lè fẹ̀dọ̀ Ògúnládé ga nísàlú ọ̀run. Ògún ìwà fẹ̀yìnmọ̀gún ìfẹ́ padà lọ lókun ìfẹ́ oyè lọ ó wà fún ẹ̀yìnmọ̀gún.
A kí àwọn tánmọ̀ tí wọ́n ní òye sí ọdún Ògún ṣíṣe nílùú Oǹdó. Àní ṣàìdúpẹ́ lọ́wọ́ bàbá olóyè àgbà Àyàdì tí wọ́n jẹ́ olóyè àgbà ní ìlú Oǹdó. Àwọn náà ní òye ìjìnlẹ̀ nípa ọdún Ògún ṣíṣe tó máa ń wáyé ní ìlú Oǹdó lọ́dọọdún. Bàbá kẹ̀pẹ́ lórí o. Àní sáláì kí bàbá wa ọba tìlú Oǹdó náà, torí àti àwọn àti ìmẹ̀fà mẹ́fà tí wọ́n jẹ́ olóyè tán jọ ń ṣèlú, gbogbo wọn náà máa mọ̀ sí ọdún Ògún ní ṣíṣe ní ìlú Oǹdó. Àwa rọ̀ gbogbo ọmọ Oǹdó nílé lóko lẹ́yìn odi kan sí ọdún Ògún tọdún èyí ní pẹ̀lẹ́kùtù, kan má jẹ́ kí àwọn jàǹdùkú gbà á mọ́ wọn lọ́wọ́. Ìlú Oǹdó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé níbi tí wọ́n ti fẹ́ràn láti máa ṣe àwọn ọdún àṣà ilẹ̀ Yorùbá, débi pé àwọn ọdún lọ́kan ọ̀jọ̀kan ló wà ní ìlú Oǹdó, bí ọdún ọba, ọdún Ògún àti àwọn ọdún tó jẹ́ ọdún ìyáyé ní ìlú Oǹdó. Arọ àjọ tó ń mójútó ọ̀rọ̀ àṣà àti ìṣẹ̀ǹṣe lórílẹ̀‐èdè Nàìjíríà kan bẹ ìlú Oǹdó wò láti wá buwọ́lu àwọn ọdún tó ń gbé àṣà lárugẹ tó pé wò tó jẹ́ àpèwáwò ọdún tó máa ń wáyé ní ìlú Oǹdó. Agbóríyìn fún gbogbo ọmọ Oǹdó nílé lóko lẹ́yìn odi o àtàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ fún bí wọ́n ti ń kọ́wọ́ ti àwọn ọdún ìṣẹ̀ǹbáyé tó máa ń ṣe nílùú Oǹdó lẹ́yìn. Gbogbo ọmọ Oǹdó nílé lóko lẹ́gbẹ̀ẹ́ là ń kí pé a kú ọdún o, àṣèyí sàmọ́dún àsàmọ̀dún sẹ̀mí bá a ti ń sa ògùn tọdún ẹ̀yìn. Ẹ jẹ́ ká sá o ní pẹ̀lẹ́ kùtù o. Ògúnyè mòye o, mo ti bá fá mulẹ̀ kí n má bàa tẹ́, mo bá Ọ̀rúnmìlà mulẹ̀ kí n má bàa tẹ́. Ìfohùnlédè yìí wá láti lè ṣe Ayọ̀jẹ́ TV tó wà ní Ayélabọ́lá Ẹ̀sọ́ Oǹdó. Ògúnyè mòye, Ògúnyè mòye, Ògúnyè mòye.
Lọ́dọ̀ bàbá Ẹgbẹ̀jì níbi tí a ti fẹ́ bèrè àlàyé nípa Ògún, torí pé gẹ́gẹ́ bí a ti máa ń gbọ́, Ògún onírè kan dágun òde ọ̀run. Ògún tó jẹ́ pé ó máa ń ran gbogbo ẹni tó kó ilé lọ́wọ́, àwọn tó wà lájùlé ọ̀run, Ògún á sì máa ràn wọ́n lọ́wọ́. Ó ní àwọn ohun tí a máa ń lò tí a bá fẹ́ bọ Ògún. Máa wá nígbà tí bàbá Ẹgbẹ̀jì wọ́n ṣàlàyé fún wa ní délẹ̀ délẹ̀ àwọn ohun tí wọ́n máa ń lò tí wọ́n fi máa ń bọ Ògún nílẹ̀ Yorùbá. Bàbá, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ sà, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà? Bàbá, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ọdún Ògún lọ́dọọdún, kí ni àwọn ohun èlò tí a máa ń lò?
Bàbá tó dàka tí wọ́n ṣe èdè àwọn èdè ọ̀gbọ́n àwa tó.
Èyí ń lọ́dọọdún, tó sì jẹ́ pé a mọ̀ yí pé oríkì là máa ń fún Ògún. Ògún á máa ran àwọn ènìyàn tó ń bẹ lájùlé ọ̀run lọ́wọ́, gbogbo ẹni tó jẹ́ onílé, ẹni tó ń lo mọ́tò àti ẹni tó ń lo àwọn ohun tí a mọ̀ sí Ògún. Ògún ní èdè òyìnbó òun ni Gods of Iron. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ògún, a máa ń sọ̀rọ̀ nípa Ògún onírè, onírè kángun dagun lóde ọ̀run. Mo wá wà ní ọ̀dọ̀ bàbá mi tí wọ́n jẹ́ olóyè àgbà nílùú Oǹdó, bàbá Ẹ̀bẹ̀dì. Wọ́n ṣàlàyé fún wa àwọn ohun tí a máa ń lò tá a bá fẹ́ ṣe Ògún àti ìlànà tí èèyàn máa ń tọ̀ tó bá fẹ́ bọ Ògún nílẹ̀ Yorùbá. Bàbá, ẹ kú ìrọ̀lẹ́ o.
Kò ṣe ọkọ ọ̀rẹ́ ọba mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àgbáyé.
Orúkọ mi ni High Chief Ẹ̀bẹ̀dì Olúwọlé Fámi.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ògún nílẹ̀ Yorùbá, ó wà lára ọdún tó yẹ kó jẹ́ wípé àwọn àjọ UNESCO láti wá bu ọwọ́ lù, torí pé ọdún 1978 ni wọ́n bu ọwọ́ lu ọdún Ọ̀ṣun Òṣogbo ní ìlú Òṣogbo tí àwọn òyìnbó sì ń wá ń ṣe èyí ń lọ́dọọdún. Mo fẹ́ béèrè o bàbá, ohun wo lèèyàn máa ń ṣe àbí ìgbáradì téèyàn á ṣe kó tó di pé ọdún Ògún pé àbí ó kò nílẹ̀ Yorùbá?
Ọdún Ògún, bàbá ti bẹ̀rẹ̀ ọdún ní oṣù kẹ́ni ọdún, tó bá ti di oṣù kẹsàn-án, àwa ti jọ ọdún Ògún.
Bẹ́ẹ̀ni.
Oṣù kẹsàn-án sọdún Ògún. Ògúnládé jẹ́ tó gbó níbo wá ṣẹ. Ògún fún Ilé Ifẹ̀, ó dáná arọ́, ó rọ̀kọ̀ rẹ̀ sí, ó rọ̀kọ̀ tí ó mú obìnrin obìnrin lé ire òun lẹ́fọ̀ Ìbàdàn àmọ̀ òṣèlú òkò tí Ògúnládé kọ́ nígbà tó.
Nígbà Ògún padà lọ sí ìsálú ọ̀run níbo ó ti wá.
Bẹ́ẹ̀ni.
Ògún Lákáayé ọ̀ṣẹ̀málẹ̀. Olómi lẹ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni. Màkímà bóra.
Ẹ padà lọ sí ìbò ti wá. Ilé ọjọ́ rọ̀ tó lókùnládé rò sí. Èdè òyìnbó lè fẹ̀dọ̀ ọjọ́ èdè òyìnbó lè fẹ̀dọ̀ Ògúnládé ra nísàlú ọ̀run. Ògún ìwà fẹ̀yìnmọ̀gún ìfẹ́ padà lọ lókun Ìfẹ́ Oyè lọ. Ó wà fún Ẹ̀yìnmọ̀gún. Mo ti lọ bá ń bẹ̀ pé Ẹ̀yìnmọ̀gún.
Ẹ̀yìnmọ̀gún.
Ìgbà Ògún sùn. Ògún padà lọ sí ìsálú ọ̀run. Ó fọ ibi wọ́n tún máa ju ewu kan dà yìí. Bí ìsìnfẹ́ ti ṣùlú ní ẹgbẹ́ àdùnnú. Ìṣùgbọ́n ló kọ́ lè bá ti pẹ̀lú ìlú. Ló kọ́ ìlú lè ní pé.
Bàbá, mo fẹ́ owó àti ọmọ mo fi dín lẹ́nu o. A gbọ́ wípé Ògún ló ti àwọn ìlú kan dúró, ló tẹ̀ ẹ́ dó nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nínú àwọn àlàyé àti ọ̀rọ̀ tá a gbọ́ ni pé Ògún rọ̀ wá látàjùlé ọ̀run pẹ̀lú ẹ̀wọ̀n. Ẹ bá mi ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn tó ń wò wá káàkiri àgbáyé.
Ẹ ṣe nígbà yíǹjí nígbò wá ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá òrìṣà ó dá ẹ̀dá bí ṣara ẹ̀. Àwọn rọ̀ sí Ìfẹ́ Òye làbí. Ẹ wá kàtó náà yàkúta níbi tó bá lúgọ̀gọ̀.
Bẹ́ẹ̀ni.
Àkàmíwé bòtí.
Kò sásọ nígbà wọn.
Èsì aṣọ. Èsì ọkọ, èsì ọ̀dá, èsì ọ̀bẹ. Lẹ́dùnmọ́ wa ònú bọ̀ yìí. Mo dá ayé bí ṣara mi. Ìyá ẹ̀dẹ̀ jẹ wọ́n ẹ̀mí wé bòdì ẹ̀ ń jẹ sómi. Ìbọn tí ọ̀gùn wá sí ìsálú ayé.
Àdúpẹ́. Bàbá, kí gan ló fà á tó fi jẹ́ pé ó ní àwọn ohun tí a máa fi ń bọ̀gún? A rí i pé àwọn kan wọ́n á fi èké ègbè, wọ́n á fi bọ nǹkan, wọ́n á fi ewúrẹ́ àbí àgùntàn bọ nǹkan, ṣùgbọ́n ajá la máa fi ń bọ Ògún. Ẹ bá wa ṣàlàyé rẹ̀.
Ọ̀nì bá tó bẹ́ ìbọn ọgbọ́n máa ń mọ̀ ọ̀nà máa. Nígbà kó Ògúnládé ló kó ìsálú ọ̀run ló wá sí ìsálú ayé.
Bẹ́ẹ̀ni.
Kí wàá ṣe?
Eku orímọ ẹ̀sọ́sù òwe ń bọ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Tàbá tí ọdún mẹ́jọ bọ̀ fún ọlá mẹ́jọ kú gbọ́. Àgbè. Ajá òwe gbẹ́mọ wọn ìṣà yìí. Ó là gbẹ́mọ wọn ìṣà. Ó dòmí sí. Ọ̀pọ̀lọ́ ìdí ẹgọ tó ń ṣàrà ṣàrà. Òjá wa bomi, ó wà mẹ́rin ògédómi. Ó bọ̀ náà, ajá ló la gbẹ́mú kó ló tajà lóko. Mo wà bomi kọ́, ó bọ̀ náà tó ní lọ ní àtúmẹ̀mọ́. Òjò òwọ̀n dídókò òdò pọ̀ lọ. Ibẹ̀ òrìṣà kọ̀ yìí, wọ́n ajá tó bá ti mú dàgbà ọdún kú kò bú wa kú. Ibẹ̀ òrìṣà ti mú ajá tàbọ̀ ẹ̀.
Àdúpẹ́.
Àjọ máa já tàgùn. Òrìṣà mú ajá tàgùn ọrẹ.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá. A gbọ́ wípé Ògún ní ìyàwó tí a mọ̀ sí Ọya. A sì gbọ́ pé ọkọ mẹ́ta ni Ọya ní. Ọya ti kọ́kọ́ fẹ́ àwọn ọkọ kan kó tó di pé ó fẹ́ Ògún. Ògún wá jẹ́ ọkọ tó jẹ́ ọkọ Ọya. Ọya sì jẹ́ ohun tí a máa ń bọ nílẹ̀ Yorùbá. Dájúdájú èèyàn ní Ògún kó tó rọ̀ lọ sájùlé ọ̀run.
Kò ṣe ìdàlú ó sì ṣèlú. Ọ̀nà bá ìtàn ló bọ Ògún Lákáayé fún Ọya. Gbọ́ ìtàn. Ọ̀dẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Ire èṣù lógún. Ṣògùn kúrò lákòókò ló wá sí yìí. Ògún kúrò lákòókò wá sí yìí. Nígbà ṣẹ́dìgbò lọ̀pẹ̀ dẹ́sẹ̀ yìí, ẹ̀ ló yá, ẹ̀ ló bẹ̀. Ògúnládé wà bá wọn níyè. À ń dìgbò lọ̀pẹ̀ ẹ̀ mọ tí ń lọ.
Ògún lè fẹ́ wa dáná arọ́ ìbọn ti bọ̀ ìdá lẹ ọ̀wọ́n wípé ìdá ń mú ẹ̀mọ́ mọ́. Wọ́n wọ bàbá dídú fẹ́fẹ́ ìdá mímú kẹ́. Gbẹ́dọ̀ wọ́n láti dìbò lọ̀pẹ̀ ń bẹ̀ tó kẹ̀kẹ́. Ògún bọ̀ kàkà nù ní dóhun mẹ́mọ́ ó fọ̀ kàkà mẹ̀jẹ̀. Ọ̀nà bá ṣe léde ni wọ́n ṣò ká mẹ̀jẹ̀. Ògún ìbẹ̀rẹ̀ sí mẹ̀jẹ̀ wọn ní. Ó wà kan bí méjì. Àwọn ìjọba ìjọ o. Ẹ̀sẹ̀ mú náà yìí gèdè. Àti mímú tán. Àwọn ẹgbẹ́ mú àwọn ẹgbẹ́ alẹ̀ èsùn kan rí náà yìí. Ìlàdé ìfọ̀ náà tó ní lọ. Nígbà bá ti mímú tán náà ayìgèdè ṣàkà dùbálẹ̀. Ọ̀nà bá ti àṣẹlédè wa ṣàdùbálẹ̀. Ló mú gòbí àbẹ̀ ló bá mú tó wà mú dùbù. Àbẹ́jẹ ló mú tán ní akéèdè wà dùbálẹ̀. Àbẹ́jẹ ògùn tí ó dà yóò pa wọ́n ní òun ẹ̀bọ ní èdè ní. Ògùn kú ẹ̀gbà ìṣẹ̀ wà dáná lọ. Ẹgbọ́n Ògún yàtọ̀ oríṣàngó. Ó yàtọ̀ wọ́n yà. Ọ̀dẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ìjọba wò ní kálukú ló pa. Ẹyẹ.
Bẹ́ẹ̀ni sà.
Ògún lákàáyé mi náà.
Ọ̀ṣìnmalẹ̀.
Òkè tó ní ìsàlàyé. Ọkọ̀ yìí wọn ẹ̀sìn wọn. Òpẹ́kun. Ọkọ̀ àdá yìí wọ́n ṣe. Ó bọ̀ ìjọba ti aná tí o ìdàkojọ. Ìdàkẹ́lẹ̀ sọ ìdàkadà yóò. Ìṣe Ògún ṣe padà lọ sí ìsàlú ọ̀run.
A dúpẹ́ lọ́wọ́ yín bàbá. A rí wípé tá a bá ń sọ̀rọ̀ nípa Ògún, ó ní àwọn ohun tá a máa ń rí àbí tá a máa ń gbọ́ tá a fi máa mọ̀ pé ní àyín wọ́n ń bọ Ògún. Ẹlòmíà jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́ tí wọ́n á ní kó lọ bọ Ògún kí ọ̀nà lè là fún, kí ọ̀nà lè máa ṣe dáadáa fún. Ǹjẹ́ kí ni àlàyé tẹ̀lé sí nípa èyí bàbá?
Mo ṣe lẹ́gbọ́n ní nìkan ìṣàdọ̀jà tó dání wáyé. Ẹ̀dọ́ ni abẹ́gòṣà rẹ̀gbẹ́. Pẹ̀lẹ́gbọ́.
Bẹ́ẹ̀ni sà.
Dédé wa ọ̀nà bẹ̀gùn lẹ́gbẹ́. Kódà lèmọ́mù o, kódà bíṣọ́ọ̀bù o, àmẹ̀gún lẹ́gbẹ́. Bàbá bọ̀dọ̀ bọ̀gún ló bá bọ̀gún ògán gbé. Yóò dàmí yóò lẹ́gbẹ́. Fún Ògúnládé dàmí sí gẹ́gbẹ́ ẹ̀wẹ̀ àwùjáfún. Tó tẹ̀ onílì gbàgbọ́ lì mà ní. Bàbá bíṣọ́ọ̀bù ọjọ́ ẹ̀ ń bọ̀ Ògúnládé. Ó yẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ti ṣe jẹ́.
Ẹ ṣeun, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Tá a bá ní ká máa béèrè ìbéèrè wa lọ, yóò gba gbogbo ọjọ́. Mo fẹ́ kẹ́ bá mi kí Ògún fún gbogbo àgbáyé ní ìṣẹ́jú 2 péré.
Mo ṣe ọmọ mi, ọ̀gá ń gbé ọ.
Àmín sà, àṣẹ.
Wọ́n Ògúnládé.
Àṣẹ.
Ògún lákàáyé. Ọgbẹ́ nínú àpọ̀mọ ilé méje. Ònàṣọ ilé mi mà tó mọ̀ bọ́ wa. Ó kọ́ ọmọ ilé méje ilé kọ́bù kọ́ ẹgbẹ́ nínú Ògún nínú ẹjọ́ mi ètùtù ẹjọ́ ọmọ láìgbọ́ àgùntàn kó káàmù kẹ̀kẹ́ tí Ògúnládé Ògún aládé. Èkì kòǹgó pọ̀.
Bẹ́ẹ̀ni. Tó a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, torí pé a wà ní ọ̀dọ̀ bàbá wa Ẹ̀bẹ̀dí níbi tá a ti fẹ́ mọ̀ nípa àlàyé ohun tí ó rọ̀ mọ́ ọdún Ògún. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ọdún 1978 ni wọ́n bu ọwọ́ lu Ọ̀ṣun Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn òyìnbó sì ń wá tí wọ́n wá sí. Lóòótọ́ òyìnbó ń wá sí ìlú Oǹdó lọ́jọ́ tí ọdún Ògún bá pé tó bá kọ̀, ṣùgbọ́n a tún wá rọ̀ wọ́n, a bẹ̀ wọ́n nìkan jẹ́ kí ọdún Ògún jẹ́ ohun tó máa jẹ́ ìlú mọ̀ọ́ká káàkiri àgbáyé. Ẹ ṣé o bàbá, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. A wá láti ilé-iṣẹ́ Ayọ̀jẹ̀ tó ń bẹ ní ìlú Oǹdó ní Òkè Ìlúsà. Ẹ ṣé o.